Dáńsà o. Owó pé alájọ gbogbo ọ̀wé connection. Ìṣàgámù. Owó pé alájọ Ìṣàgámù. Nínú ọmọ olóòkú ní Àdìsá, ọmọ Fàṣàṣì. Àdìsá bí ìgbẹ̀yìn Fàṣàṣì ń gbọ́. Àdìsá ọmọ Fàṣàṣì. Alábìsà ọmọ Fàṣàṣì o. Alábìsà ọmọ Fàṣàṣì. Ọba tí gbogbo ta ló bá mi lóye àgbà ní òwe? Ta ló bá mi lóye àgbà ní? Ọkọ̀ ọba ní arógbélé, ọmọ ògbélé, ọmọ ògbélé, ọmọ ògbélé, ọmọ ògbélé, ọmọ ògbélé, ọmọ ògbélé. Àbígbẹ̀yìn bàbá tí máa ní gbogbo gbogbo gbogbo. Bàbá ní gbogbo gbogbo báyẹn mo wé ń kọ́. Ẹkú ìdòlè sùn lábàá ní ọ̀. Túndé ọ̀rẹ́ mi gbọ́dọ̀ fún ẹgbẹ́ ẹjọ́ sí. Àwọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ aláàbò ìjọba dáadáa. Àwọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ àwọn ọ̀pá ló kó náà mọ̀ òbí. Èmi náà ń kọrin, àṣẹ iná ń kọrin. Èmi náà ń kọrin, bàbá sí náà ń kọrin. Ó pé ìṣòro mi yẹn o, ọmọ ẹgbẹ́. Yóò bá sọ́nà kò ní ẹ ò lè wá gbé. Ẹlẹ́yà ìṣe. Lóye sílẹ̀ ọmọ bàbá ní lóye sílẹ̀ ní lóye sílẹ̀ ní ẹ̀. Oya àdìsá pàpọ̀ àdìsá pàpọ̀ ó pàpọ̀ ọkọ̀ òkúta ọmọ ìgbélé wa kìdù ọmọ ọmọ ni wọ́n sì fi gbàlà ọmọ ọmọ ni wọ́n sì fi gbogbo ìgbò àdìsá pàpọ̀ ọba ní pàpọ̀ àdìsá pàpọ̀ àdìsá pàpọ̀ sáwọn àdìsá o ọ̀rọ̀ àdìsá o. Alábìsá náwó ọ̀dọ́ ní orúkọ lọ́wọ́lọ́wọ́. Ó náwó celebrant. Ó náwó fún ìyàlẹ́ wa ìyá wa o. Wàá bù ọmọ ní nǹkan ìdíje. Ọmọ bàbá oko.
Àbúrò ọmọ ọba ọba oko. Olórúkọ dàbí ní ọmọ bàbá sásí. Bàbá mi ni, ọmọ mi ni. Olórúkọ dàbí mi wà bí ló ń jẹ́. Bàbá tó bí mi lọ́mọ wà bí ló ń jẹ́. Òyìnbó ní bàbá gbogbo òwe. Ẹ wá wọ bàtà ẹsẹ̀ mi, wà bí ló bá mi ṣe. Òyìnbó bàtà kiri, wà bí ló bá mi ṣe. Òyìnbó bàtà kiri, wà bí ló bá mi ṣe. Ọmọ láyà ó máa lọ òkè pa. Ọmọ láyà bá lọ òkè pa. Bá gbogbo alára òkú lẹ́wọ́ wà bí tó máa ń lọ. Ọmọ ti dé gbèsè, mọ́tò yàwá. Mọ́tò yàwá. Wá bí ìdí owó. Ọmọ bàbá ogun ọba mi kí ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ bí ìgbàdì ó ṣe mọ́ dúpẹ́. Òkú ìnáwó bàbá wà sí.